Ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé ìwòyí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú tẹ́tí gbọ́. Wọ́n wà ní olórí Mariam ibi tó ti ń ṣe àbọrúbọyè ní ààfin. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ pé wọ́n ní ẹbọ tó olúkálukú tó ń control ní ààfin. Gbogbo wọn ló lóríṣà tiwọn, wọ́n ní shrine. Àwọn obìnrin obìnrin, àwọn obìnrin, àwọn obìnrin tó fi ń ṣépè fún obìnrin ló ń ṣe, wọ́n ní gbogbo shrine tí wọ́n ní nínú yàrá wọn kọ̀ọ̀kan. Àwọn olórí kábíyèsí Ọọ̀ni ni mo rí rí. Ah, ó mà dé ṣe o. Kábíyèsí ò mọ̀, kò mọ irú àwọn tó kó wá sínú ààfin. Ó kàn ní ẹlẹ́ni kan fi sọ pé, "À, Queen Naomi, ó kó jáde, ó ṣe gbá, ó ti ẹ̀ sọ fún òun, kí ló lè bí ẹnu? Ẹ má worry, máa fi àìmọye obìnrin fi máa fi rọ́pò ẹ̀." Àṣé kò rí bẹ́ẹ̀. Àṣé ọmọ Ọlọ́run tòótọ́ látòde ọ̀run wà ní. Ẹni tí Ọlọ́run rán sí kábíyèsí tí kábíyèsí ò mọ̀. Later ló ṣẹ̀ṣẹ̀ wá já lójú kábíyèsí pé, ẹ̀hẹ́n, àṣé Ọláìtàn òun sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ọlọ́run má jẹ́ kí èèyàn kó egungun sínú ọbẹ̀ kó máa rún kó sọ pé òun jẹ. Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò gbà fún kábíyèsí ló ṣe ní kíá, kíá, kíá tètè lọ mú olóríire obìnrin tí mo yàn fún ẹ. Obìnrin tó jẹ́ pé kò ní àbàwọ́n kankan lára. Obìnrin tó jẹ́ pé nígbà tí kábíyèsí, Ọlọ́run dìdí rán, ó dìdí rán sáyé kábíyèsí ni. Kábíyèsí náà mọ̀. Ah, ó ga o. Àní gbogbo ẹnu kọ́ lèèyàn fi ń sọ̀rọ̀ tán. Wọ́n ròyìn ìgbà tí Queen Naomi fẹ́ kábíyèsí bó ṣe young, bó ṣe kéré, tí ó ì tí bàlágà. Ẹ́? Nígbà tí Ọlọ́run dìdí rán sí kábíyèsí. Ọlọ́run ẹ jọ̀ọ́ dáríjì kábíyèsí o. Torí a lè sọ pé ṣe lè ìyà ló ń pé bóyá iṣẹ́ oúnjẹ ìyà ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì, Ọlọ́run dáríjì. Ìtẹ́ ṣe fún náà tó. Ẹ jẹ́ kó mọ̀ níbẹ̀, mọ̀ níwọ̀n bẹ́ẹ̀ kẹ́ dìde nínú agbára. Agbára Ọlọ́run nínú agbára yín. Kẹ́ bá kábíyèsí kẹ́ gbé níjà. Torí eléyìí ti pọ̀ jù fún kábíyèsí, eléyìí ti ká láyà. Ẹ rí pé kò lè decide. Tó bá sọ pé òun fẹ́ decide, kíni? Ó, ẹ má jẹ́ kí a bọ́rọ̀ lọ sí ibi tí ó yẹ ká yà sí, torí gbogbo ìyẹn àyàbá ni. Ṣùgbọ́n illustration ni ká kẹ́ lè mọ ibi tí à ń lọ, kẹ́ lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n bá ní olórí Mariam pé ó wà nínú chamber tó ń porí Queen Naomi, tó ń porí Tadéníkàwò, tó ń porí kábíyèsí. Wọ́n ní bó ṣe ń porí wọn nìyẹn. Kábíyèsí o, Naomi o, Tadéníkàwò. Wọ́n ní bí Ògúnjayé bàbá, Ògúnjayé spirit tó ń gbé sí tí kábíyèsí mú wá sáàfin níjọ́ mélòó yìí. Wọ́n ní ìyẹn tí ń já ràìnràìn, ìyẹn ń tara gidi gan. Pé fire, fire to fire ni ìyẹn ń ṣe fún wọn láàfin. Ó dàbí pé olórí, kí ló ń jẹ́? Mariam. Olórí Mariam. Olórí Mariam, òun ni aláṣejù tó ń pè ní bàbá àṣetẹ́. Òun yìí náà ni, òun àti Ashley. A mọ ẹni tó láṣejù náà méjèèjì. Àwọn méjèèjì ni ògbólógbòó, ògbóǹtarìgì ẹlẹ́bọ lóògùn. Tẹ bá ń gbọ́ principalities and powers, àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ náà ní ààfin lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ́ báyìí, wọ́n níbi tó ti ń porí yẹn Mariam, Wọ́n níbi tó ti porí kábíyèsí, tó ń porí Queen Naomi, tó ń porí Tadéníkàwọ́. Wọ́n ní Ògúnjayé spirit yẹn ṣe ló kàn mú Ashley tó wọ́n mọ́lẹ̀, tó fà á tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀, tó nà mọ́lẹ̀. Gbọ́ bá ṣe gbọ́ o, mi ò sí níbẹ̀ o. Wọ́n sọ fún wa ni. Wọ́n gbé sórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ ta ti gbọ́ nìyẹn. Wọ́n ló ń ṣe ló fa Mariam tó fà á tọ̀tọ̀tọ̀ tó nà mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní họ bí ọ̀pọ̀lọ́. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní họ bí ọ̀pọ̀lọ́. Ah! Kán gbà wọ́n, kán gbà wọ́n, kán wá wo Mariam bó ṣe ń roll ńlẹ̀ẹ́lẹ̀, tó ń roll ńlẹ̀ẹ́lẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ pé ọmọ iṣẹ́ ó wà lára tí ó bá jẹ́ bẹ́ẹ̀, bí kíní yẹn bá ti fà dá, ìbá fà tọ̀tọ̀tọ̀tọ̀ tó máa yí, tó máa gan síbẹ̀ ni. Ìyẹn ló wá pariwo, kán wá wo olórí kíní o, kán wá wo olórí kíní, olórí Mariam o, kán wá wo olórí Mariam. Maid ẹ̀ ló jẹ́ ká mọ̀, ló jẹ́ kí wọ́n mọ̀ pé, kán mọ̀ pé ṣe ló ń porí, bó ṣe ń porí ibi ló ń porí ibi ló ń porí. Ẹ má bínú jàre. Wọ́n nítorí ẹ, bó ṣe ń porí kábíyèsí ló ń porí Naomi ló ń porí Tadéníkàwọ́. Ó ní kíní yẹn ṣe strike ẹ̀ ní Ògúnjayé. Wọ́n ní ìyẹn ń ṣiṣẹ́ bí iná, ajẹ́bí idán ní fún kábíyèsí àti wọn ní, wọ́n ní kábíyèsí ló dìdí lọ mú Ògúnjayé spirit yẹn wá sí ààfin. Tó jẹ́ pé ó dàbí pé àwọn shrine tó wọ́n kú pé wọ́n weak. But Ògúnjayé yìí, wọ́n ní ṣe ló ń jà ràìnràìn bíi ti Ayélálá. Wọ́n ní tí ẹ̀yẹn wait and get, ìwọ ṣá má ṣe bí. Pé ó ṣe bí báyìí, ó máa wọ́n ẹ mọ́lẹ̀ ni. Ó ṣe nǹkan tí ò tọ́, wọ́n ẹ mọ́lẹ̀. Wọ́n ní kò tí ì fojú gbọ́ pé aláìṣẹ̀ Queen Naomi àti Tadéníkàwọ́ àti kábíyèsí pé kò fetí gbọ́, láti fetí gbọ́ báyìí. Olúwa á jẹ iyán ẹ̀ níṣu. Òun lọ̀rọ̀ Mariam tó ní Ògúnjayé nà mọ́lẹ̀ tó fẹ́ fàájà. Ṣé tún gbọ́rú ẹ̀ rí? Ẹ mọ̀ pé ní ṣe bí, òun máa bá bí lọ. Ibi náà máa bá ní gbogbo wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Naomi ọmọ lọ́mọ? Kí ló ṣe fún wọn? Kí ni Naomi ṣe fún wọn Mariam? Wọ́n ní ṣe làwọn ìgbéra dé. Wọ́n ní, "À, à, à, kábíyèsí. Bí apá ò bá ṣe ṣan, wọ́n ń ka lérí ni. Ẹ ṣe jẹ́ kí Mariam kó kúrò láàfin, kó má lọ kú sáàfin. Tó bá má lọ kú sáàfin, nǹkan mìíràn náà máa máa pè. Ẹ jẹ́ kí ó kúkú máa lọ sí ìgbéra. Ẹ jẹ́ kó máa lọ sí ìgbéra." Wọ́n ní kíákíá kábíyèsí wá padà sí ọ̀dọ̀, ó padà sí shrine. Ó lọ bẹ Ògúnjayé, wá lọ bẹ Ògúnjayé náà ní shrine. Pé kó jọ kó fi, kó tiẹ̀, kó tẹ̀ jẹ́jẹ́, kó tẹ̀ jẹ́jẹ́, kó jọ, kó tẹ̀ jẹ́jẹ́, kó release ẹ̀ ní díẹ̀. Wọ́n ní Ògúnjayé wá release, wọ́n ṣà appease ẹ̀, wọ́n release agbára ẹ̀, wọ́n release nǹkan tó ń ṣe Mariam, kí Mariam tó padà sáyé. Wọ́n ní tó bá jẹ́ bẹ́ẹ̀ kó fẹ́ fàájà ni. Wọ́n ní ṣe ló tó ń fà bí pé bóyá kó fà tọ̀tọ̀tọ̀tọ̀, kó nù, kó gbé. Wọ́n ló kì í máa ṣe kékeré. Wọ́n ní wọ́n ti ń ké o pé à, so wọ́n ti fẹ́ lose, àwọn ìgbéra náà ti fẹ́ lose Mariam. So ń sìn pẹ̀lú bó Ògúnjayé ṣe ń jà ràìnràìn ní ààfin báyìí, ó dà bẹ́ẹ̀. Kán fi lé àwọn oníṣẹ́ ibi yẹn, àgàgà Mariam yẹn àti Ashley.
Ẹ̀yin èèyàn, àwọn ní kí n gbé yẹn wá sí etí gbọ̀nyìn kí ẹ tó mọ bó ṣe ń lọ. Kí ẹ mọ bó ṣe ń lọ. Torí ẹ mo ṣe ní kí n sáré gbé wá fún yín ní wákàtí kí ẹ lè mọ báwọn oníṣẹ́ ibi yẹn tó ń fẹ́ jáwọ́ nínú iṣẹ́ ibi, ṣùgbọ́n wọ́n fẹ́ kí wọ́n máa suffer gbogbo ìgbà. Kí àwọn shrine yẹn kó máa nà wọ́n mọ́lẹ̀ gbogbo ìgbà. Kó máa fà wọ́n bí ẹni fẹ́ fà, bí ẹni fa rọ́bà tó fẹ́ fà já ní gbogbo ìgbà. Ẹni tó bá wù wọ́n kán já, kó wù wọ́n kó má já o. Àwọn náà ní ìṣòro. Alára kò mọ̀ ìyà ni wọ́n. Nígbà ìyà wọn bá ti bí shrine ṣe ń fún wọn ní, tó ń fún wọn ní, tó ń fojú wọn hàn mẹ́wàá, tó ń fojú wọn gbolẹ̀, tó ń fi ara wọn ṣe gbogbo, tó ń fi ara wọn ṣe experiment fún ara wọn. Ìyẹn Ògúnjayé ń ṣe wọ́n ṣìkàṣìkà. Wọn ò fẹ́ gbọ́. Ṣé èyí tí shrine máa fi ẹgba lé wọn ní ojú àlá? Á lé wọn láti ojú àlá títí dé ojú ayé. Wọ́n á fi régé pẹ̀lú ìhòhò ọmọlúwàbí. Àìmọye ìgbà tán lọ mú, wọ́n lọ mú Mariam padà wá pẹ̀lú ìhòhò ọmọlúwàbí. Tí shrine máa lé kú jáde láti ojú ọ̀run tó lé síta tó dẹ̀ ń fi régé, tó ń fa aṣọ lé kiri. Pé kó tètè máa ṣọ sára, máa ṣọ sára. Ìyẹn ṣé ìyẹn náà tó láti kọ́ wọn lẹ́kọ̀ọ́. But wọ́n ní àwọn ò ní gbọ́ pé ìwúra aláìgbọràn náà fẹ́ yà. Ó dìgbà náà ná. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kí ẹ bá like. Ààbò yín, ààbò Ọlọ́run á dájú lórí wa. Lágbára Kristi. Ọwọ́ tẹ fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ fi ń bá subscribe, tẹ ń share, tẹ ń like. Ọwọ́ náà ní gan. Kò ní bàjẹ́, nǹkan rere lẹ máa fi ọwọ́ náà máa gbé ṣe ní ìgbésí ayé yín. Jésù Olúwa wa. Amen. Thank you. Bye.